الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على عين الرحمة الربانية محمد بن عبد الله وعلى آله وأصحابه صلاة تعرفنا بأياه. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. Mo kí ẹnìkọ̀ọ̀kan wa wípé a kú dédé àsìkò yìí, a kú bí ojú ọjọ́ bó bá ti ṣe rí, a kú gbogbo àsìkò yòówù tí Ọlọ́run bá ní kí fọ́nrán yìí kí ọmọ kan wá ní ara. Ọlọ́run bá yóò wọlá bóun ṣe ń jẹ́ òun, yóò wọlá ọ̀kan ṣoṣo rẹ̀, kò ní fi ọ̀rọ̀ ara wa, kò ní fi dà wá láàmú. Ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ní tí ó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sí ẹlòmíì. Wọ́n sì ní tí olóko tó fi ń sunkún tójú rẹ̀ fi pọ́n, làparò ní fi ń ṣe ẹ̀rínrín. Òun tí máa bẹ̀ wá ní ẹ̀bẹ̀ tó pọ̀, pàtàkì jùlọ gbogbo àwa tá a máa fi ìfẹ́ hàn sí àwọn tí a bá ní a ní ìfẹ́ sí, kí a lọ rí mọ́ múra láti mọ̀ wípé a ó padà jábọ̀ níwájú Ọlọ́run Ọba lórí gbogbo nǹkan tí a bá ṣe àti ìfẹ́ tí a bá fi hàn sí gbogbo ẹni yòówù tí a bá nífẹ̀ẹ́ sí. Kìnní kan bẹ tí a kọ̀ láti pé kí a mọ̀ pé nínú gbogbo ìfẹ́ yòówù tí èèyàn bá fẹ́ fi hàn ní orí èèpẹ̀ láyé, ìfẹ́ yìí tó fi lóore jù, tó fi ní àtẹ́wọ́gbà jù, ẹni kéèyàn ó nífẹ̀ẹ́ gbogbo nǹkan yòówù tó bá fẹ́ nífẹ̀ẹ́ láàárín rẹ̀ pẹ̀lú Ọlọ́run torí Ọlọ́run. Tó bá sì fẹ́ kọ kinní náà, kó páyà Ọlọ́run Ọba, kó fi torí Ọlọ́run Ọba, kí ó fi kọ̀ ọ́. Ìwà lágbájá wù mí, kò jẹ́ dandan kí ìwà ẹni tó ń sá fún pé kó wù ẹ́ yẹn, kò jẹ́ dandan kí ìwà yẹn kó má wù ẹlòmíì. Ní èyí tí àwọn òyìnbó náà máa ń pòwe wípé one man's food is another man's poison. Ó wá dé torí pé ò nífẹ̀ẹ́ èèyàn kan, ó wá wá ìbàjẹ́ láti máa ṣe láti pé kó fi ba onítọ̀hún jẹ́, nítorí wípé ń tọ́ fẹ́ nípa àbàjẹ́ yẹn torí pé kó lè bá fẹsẹ̀ múlẹ̀. But kíní kan la wá gbàgbé pé ọ̀kan ń bẹ nínú àwọn ọ̀rọ̀ Yorùbá tá a máa sọ. Ó ní abanijẹ́ ènìyàn tí ń bá èèyàn jẹ́ kálẹ̀ káàkiri, níjọ́ tó bá ti dẹ́kun àti bá èèyàn jẹ́, la ó padà bàjẹ́. Torí gbogbo ohun tá a máa fi ń bá èèyàn jẹ́ tí kì í bá ṣe tolúwa rẹ̀, ìjọ tí ayé bá fura wípé gbogbo ohun tí èèyàn ti ń sọ bọ̀, irọ́ ní fi ń pa, orí ìbàjẹ́ ló fi ń ṣe, àrọ́mọdọ́mọ yóò padà jẹ ìyà lórí ìwà ìbàjẹ́ yẹn. Èyí ló mú mi lọ sínú àwọn kankan tí mo rí ní online tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, tí Fasco Bless, Abu Imran Fasco Bless, akọni bí wọ́n ti ṣe ń ronú, tí mo mọ̀ sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wípé ó dàbí ẹni pé òun gan fúnra rẹ̀ kò ní ronú kanlẹ̀ dáadáa kó tó gbé ọ̀rọ̀ rẹ̀ jáde. So òun gan fúnra rẹ̀, ìrònú yẹn gan ò tí ì wúlò fún òun gan fúnra rẹ̀ débi tá a fi sọ pé ó tún fi wá kọ́ èèyàn. Àkàndá làwọn tán máa ń sọ ọ̀rọ̀ fún àwọn èèyàn nípa ìrírí ayé, tí wọ́n máa sọ ọ̀rọ̀ tó jẹ́ pé ó ju agbára ọjọ́ orí wọn lọ, tí wọ́n dẹ̀ máa ṣe àǹfààní lára rẹ̀, tí wọ́n máa kẹ́kọ̀ọ́ tó pọ̀ lára rẹ̀.
Tí èèyàn bá ṣetán láti pọ́n bá fẹ́ fi tìka lára tìka lára, kó fẹ́ bínú, kó náà fẹ́ di tó ń fẹ́ káyé ọmọ òun, ó ti débi kí ayé ọmọ mọ̀mọ́ nìyẹn. Mo fi máa kìlọ̀ fún Fasco Bless pé ibi tó gbé ẹsẹ̀ lé àti ibi tí ó fẹ́ máa kọ nípa Ògbómọ̀ṣọ́, àsánsán pé a ti mọ̀ ọ́n, òun náà sì ti mọ̀ ipá mọ́ òun wípé òun ò kí ń ṣe ọmọ Ògbómọ̀ṣọ́. So kò sí ṣe, kò sáì ṣe, kò sí tó bá òun nínú jẹ́ kó kọ́ kọ́sàn kó dòru fún ìlú Ògbómọ̀ṣọ́. Àti òun àti irúfẹ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀ bí irú tiẹ̀, gbogbo iná tí ẹ bá dá kalẹ̀ fún igún, mo fẹ́ kẹ́ lọ mọ̀ wípé ẹyẹ míì ilé ẹ̀ fi padà fi sùn jẹ. Gbogbo ń tẹ́ lérò pé ẹ fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ dà níta burú, B2B ni tàbí BTB. It is going to be back to basics. Ibi tó ti bẹ̀rẹ̀ ní ó padà sí. So sender or no sender, nígbà tó bá ti padà sí ìpìlẹ̀, láti ibi tó gbé ti pilẹ̀ náà lọ́lọ́run ti máa fi ṣe ìdájọ́. Ní táwọn à ń bẹ Ọlọ́run bá fún ni pé gbogbo àtọ́lọ́run bá fẹ́ ṣe ìdájọ́ lórí gbogbo àwa tí a wà lábẹ́ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yìí, gbogbo àwa tẹ́rí Yorùbá tí mo lò, gbogbo àwa tí mọ́ èmi náà, ìpà tí kálukú wa tá a bá kó nípa ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, à ń bẹ Ọlọ́run ọba ibi kọ́ mọ́ fi kankan kọ́ mọ́ fi dùn wá, torí ìtàn là ń kọ sílẹ̀. Àwọn òyìnbó máa ń lo ahọ́n ọ̀rọ̀ kan, wọ́n máa ń pè ní emotion, emotional, that is àárò kí wọ́n máa dárò nǹkan kó ṣò lára, kéèyàn dárò nǹkan kó fi hàn lójú pé ah, kíní mọ̀mọ́ wù mí, àbí kíní mọ̀mọ́ mọ̀ kọ́, àbí kíní mọ̀mọ́ rẹ̀yàn jẹ́ lórí rẹ̀, tí ó mọ̀ sunkún àárò tí ń dárò nǹkan tí ń sọ̀rọ̀ lé lórí. So wọ́n sì tún wá máa lo òyìnbó kan, wọ́n ní emotional blackmail. Òyìnbó ni Fasco Bless ló fi kọ ìwé yìí. Headline ìwé rẹ̀ tó kọ ni pé ó gbé fọ́tò Yunusa sí, ó wá ṣe ìbéèrè ní ìbéèrè ló ṣe, kò fa ìjà. Ó ní, has he deviated from his promises, from his promise? Ẹyọ kan nìyẹn. Sọ ọmọ bóyá àwọn nǹkan tó sọ pọ̀ jù, torí téèyàn bá ń kọ̀wé kó wọ́n mọ nǹkan tó ń kọ, pé táwọn èèyàn bá fẹ́ ṣe analysis lé lórí, wọn ò lè mọ nǹkan téèyàn ń ṣe analysis lé lórí. Níbí yìí, promise ló mú wá, which is singular. Àwọn nǹkan tó ti sọ nípa rẹ̀ níbí, plural ní gbogbo rẹ̀, ó ti kójọ tó ti di nǹkan púpọ̀. Àmọ́ fọ́lá wípé ẹni tí ó ń ka kíní jáde náà, bóyá ó lè ṣe kọ́ pé ara àwọn linguistic tí wọ́n kọ́ yín látọ̀dọ̀ olówó orí yín ni wọ́n ń lò, tó yẹ jẹ́ pé òyìnbó yẹn kò yé àwa tó. Èdè abínibí wa kọ́ náà wa kó má sì bàjẹ́ mọ́ wa lára, kó má sì bàlújẹ́ lé wa lórí. Ibẹ̀ ni màá gbé ti fi ka kíní yìí. Òyìnbó tó ṣe ni màá kà. Àwọn alágbọ̀yé wọ́n gbọ́. Èsì tí wọ́n fẹ́ fún ẹ lórí rẹ̀ kì í ṣèṣì tí ó lọ tí ó pọ̀ lọ títí, àti wo àtàwọn tí wọ́n rán ẹ níṣẹ́. Èsì mọ́ béèrè ni. Tó bá ti lè fún èsì náà láàyè nínú ọpọlọ rẹ, tó bá sì lè dá àwọn ìbéèrè náà, ó dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa lápàtẹ́wọ́. Ẹni tí ó kúnlẹ̀ ó kúnlẹ̀, ẹni tí ó dọ̀bálẹ̀ yóò dọ̀bálẹ̀ fún Yunusa láti pé kó máa ṣe ìmáàmù lọ. Ìwọ ló tún gbọ́rọ̀ rẹ̀ jáde, àní ká ṣe sùúrù ni.
Ó ní, has he deviated from his promise? Ó wá kọ báyìí, ó ní, on the 19th of November 2021, Sheikh bracket Tolia Yunus Olushina Ayilara II was turbaned as the Grand Chief Imam of Ogbomoso land. Below is a summary of the inaugural khutbah. Read it with an open mind and tell me if he has deviated from his promise. Very good. Wọ́n ní nísàlẹ̀ ń bì ní kútúbà alákọ̀ọ́kọ́ tí Yunusa tí ó ṣe nígbà tó fi jẹ imam. Ó wá ní òun fẹ́ kẹ́ ẹ ṣí ọkàn yín, àti mi àti gbogbo ẹni tí bá ń gbọ́ mi, pé ẹ ṣí ọkàn yín láti lè wò wípé ṣé Yunusa ti yẹ àdéhùn tó ṣe fún ìlú. Ó wá tún lọ báyìí. My dear brothers and sisters in Islam, I stand before you today. Ọ̀rọ̀ táwọn wí yìí kì í sọ̀rọ̀ tiẹ̀ mọ́. N tí ń kọ níbí ni pé ọ̀rọ̀ tí Yunusa sọ tó jẹ́ kútúbà rẹ̀ àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe nígbà wọn fi yẹn ní imam. So kútúbà àjọ náà ló ní òun fẹ́ ká gbọ́, ká ṣí ọkàn wa wò, ká fi wo nǹkan tó gbé kalẹ̀, ká wá wo èsì tá a lè fún wípé ṣé Yunusa ti yẹ àdéhùn àbí kò yẹ àdéhùn. Yunusa bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú kútúbà yẹn gẹ́gẹ́ bó ti ṣe wí. Ó ní, my dear brothers and sisters in Islam, I stand before you today humbled by the trust you have placed in me as your imam. I will also teach you the sacred words of Quran and the wisdom of the Hadith. And I want to assure you of one thing: I will not lie to you, for I know that on the day of judgment, I will be held accountable for every word that passes my lips. I did not wish to bear the burden of misguiding you, nor do I wish to face the consequence of deceit. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní mo kí yín ní ọkùnrin, ẹ̀yin alára mi lọ́kùnrin àti ará mi ní obìnrin nínú ẹ̀sìn Islam. Èmi yìí dúró síwájú yín pẹ̀lú ẹ̀mí rẹ, pẹ̀lú rírẹ ẹ̀mí mi sílẹ̀, rẹ́ra sílẹ̀ gẹ́gẹ́ bí ìmáàmù yín tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn. Ó ní mo ṣetán láti kọ́ yín lẹ́sìn Islam. Ó lóun dé láti kọ́ yín lẹ́sìn Islam ni òun, gẹ́gẹ́ bí tó wí nínú kútúbà rẹ̀, bó ṣe wí ní òun translation ẹ̀ tẹ́ bá tó gbọ́. Ó ní mo ṣetán láti kọ́ yín ní ọ̀rọ̀ Ọlọ́run tí ń ṣe Al-Quran àti àwọn ọgbọ́n àti òye tó wà nínú hadith. Gbọ́dọ̀ fi mú dá yín lójú wípé mi ò ní parọ́ fún yín, torí wípé tó bá dijọ́ gbìndé àlùkìyámà, màá dún wájú Ọlọ́run ọba láti jẹ́ ẹjọ́ gbogbo tí mo gbélé ayé ṣe níwájú Ọlọ́run, gbogbo nǹkan tí mo fẹ́nu mi sọ àti gbogbo tí mo ṣe, màá jíhun iṣẹ́ mi fún Ọlọ́run ọba. Mo wá ń bẹ Ọlọ́run wípé mò ń sá fún láti pé kí n má gbé ẹrù tí ó ju agbára mi lọ díwájú Ọlọ́run lábẹ́ ẹ̀tànjẹ. Ọ̀rọ̀ àkọ́kọ́ nù, paragraph àkọ́kọ́ nìyẹn. Ẹ dákun, ìbéèrè tí Fasco Bless béèrè ni pé àdéhùn tí Yunusa ṣe, Sóyè àbí kò yẹ láti pé òun ò ní pa irọ́ àti ba irọ́ oríṣiríṣi tó pọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ tí àwọn ààyè yìí tí ò lè gbà wá. Irọ́ àkọ́kọ́ àti ẹ̀tànjẹ tó lóun sá fún, ó ti tan ìlú jẹ kán tó gbé ìmáàmù lé lórí náà ti jọ dàpọ̀ pẹ̀lú àwọn kan láti rẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ jẹ. Ẹ̀tànjẹ ló fi bẹ̀rẹ̀, ó dẹ̀ tún pa irọ́ láwọn irọ́ tó wúwo ràgàdì ràgàdì nínú rẹ̀ ẹni pípera rẹ̀ lọ́mọ Ògbómọ̀ṣọ́. Ká má wulẹ̀ tí sọ̀rọ̀ ọmọ ilé ayé lára, so kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ àkọ́kọ́ náà nìyẹn pé kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́. Irọ́ lèyùn tó fẹsẹ̀ múlẹ̀. Vasco Bless ó ti kọ́kọ́ deviate ńbẹ̀. Ó wá tún wá sọ pé òun fẹ́ kọ́ wa ní ẹ̀kọ́ Islam. Ẹ dákun, kí ló bí gbogbo oríṣiríṣi orúkọ tí ayé ń sọ Yunusa? Ìmáàmù olóròóró, alápánsápá, oníwòròwòro tí kálukú ń sọ tẹ́ gbọ́ tí wọ́n ń wí, kí ló bí i? Torí pé n tó wí síwájú wípé òun rẹra òun sílẹ̀ bí ẹni tí ò já mọ́ nǹkan kan, láti pé òun ṣetán láti ṣiṣẹ́ ìmáàmù fún yín, kọ́ yín ní ẹ̀sìn, kọ́ dẹ̀ kọ́ yín ní bánẹ́bí náà ti ṣe lo ìgbà, bó sì lo àkókò rẹ̀, kí àárín yín pẹ̀lú Ọlọ́run ọba kó má bàa bàjẹ́. Ṣé àwọn nǹkan tí ń sọ lórí múmbàrí nìyẹn? Nínú àdéhùn àkọ́kọ́ tó yẹ, òun ni wípé ẹ jẹ́ kí n lọ rí mọ́lẹ́yìn sí parí completely, ká lè bá gbádùn kútúbà rẹ̀ tó ṣe. Ó wá ní, "My goal is to educate and guide you based on the authentic teaching of our faith, Al-Islam. I urge you to take and practice every truth that comes from my mouth so that together we can enter Al-Jannah. Bear in mind that I am a human being. I am prone to errors, just like the righteous believers who preceded me. So please do not hesitate to bring any perceived mistake of my attention to my attention." Ó ní òun ní èròǹgbà òun ní pé láti pé kó wọn wá kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa ti ẹ̀sìn. Òun dẹ̀ tún wá ń rọ̀ wá láti wí pé òun ṣe kínní láti kọ́ wa ní béèyàn ṣe ń dúró lórí òdodo tí ò ní yẹ̀, tí ò ní gbò nínú bí ó ṣe máa ṣe pẹ̀lú Ọlọ́run Ọba. Bákan náà, òun fẹ́ kẹ́ lọ rí mọ̀ pé ẹ̀dá ẹlẹ́ran ara lòun o, àṣìṣe lè máa wáyé o. Tí àṣìṣe bá wáyé, ẹ pé òun lákìyèsí, kẹ́ ṣe àtúnṣe fóun. Òun sì ṣetán láti gba ẹ̀kọ́ lórí gbogbo tí wọ́n bá gbé ti ṣe àṣìṣe. Ó wá tún bá lọ síwájú ń bì wípé gbogbo nǹkan tóun bá fi ṣe tó kù díẹ̀ káàtó, ẹ tètè wọ́ òun mọ́ra láti sọ fún un pé kíní tó ṣe yìí ó kù díẹ̀ káàtó, láti jẹ́ pé ó ṣe àtúnṣe fún orí ara rẹ̀ níbẹ̀. And òun náà dẹ̀ ni ọba gbogbo mùsùlùmí, àwọn ààrẹ mùsùlùmí gbogbo yín, kábíyèsí tẹ́ ẹ̀ bá mọ̀ ni mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ lónìí pé gbogbo wọn ọmọ mi ni gbogbo wọn.
Ilé wo ló fẹ́ pè kalẹ̀ kó sọ nǹkan tó ṣe tí ò dáa? A ó padà wá sórí ọ̀rọ̀ yẹn. Níbí onípọ́n tẹ̀lé òun ni o, torí ó sọ pé "Follow me" níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. The next paragraph, ó ní, "Be rest assured that nothing will happen to me, as I can notice fear in your faces. As long as I don't lobby for this position, inshallah, nothing will happen to me on this minbar. I shall spend 80 years bi'idhnillah. Let us journey together in the pursuit of the knowledge and righteousness, mindful of our accountability to the Almighty." Ó ní bí mo ṣe ń wò yín yìí, mo fẹ́ kẹ́ lọ rí fọkàn yín balẹ̀, torí bí mo ṣe ń rí yín, ó dàbí ẹni pé ìbẹ̀rù bojú ń bẹ lójú yín. Ó ti mọ nǹkan tó ń ti ṣe kalẹ̀, ìbẹ̀rù bojú òun ó ti bẹ̀rẹ̀ sí mọ, ẹ̀rí ọkàn ti bẹ̀rẹ̀ sí máa mú àwọn tí wọ́n yàn tán fagídí gbélé wa lórí. Ẹ̀rù ti ń bà wọ́n. Ó kó mọ́ túbà rẹ̀. Ó ní mo dàbí ẹni pé mo rí i pé ìbẹ̀rù bojú ń bẹ lójú yín o. Ẹ má ṣe bẹ̀rù o, ẹ má bẹ̀rù. Gbogbo kíní kan tí mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ ni pé mi ò bẹ̀bẹ̀ fún àtijẹ́ ìmáàmù. Yes, kò bẹ̀bẹ̀ fún. Àwọn kan náà lọ rí gbé wá. Simple, ó tọrọ nìyẹn. Àwọn kan náà lọ rí gbé wá, gẹ́gẹ́ bí Alhaji Monsuru náà ti ṣe wí pé wọ́n gbé wá bá àwọn ni. Àwọn kan náà sọpọ̀ mọ́nú ilé ni wọ́n. Ó ti wọ́ o, ó ti wọ́, torí pé ìdílé kan kì í máa fi ìmáàmù inú ìdílé míì jẹ. Side ọ̀dọ̀ àwọn Alhaji Monsuru, wọn ti jẹ tí wọ́n tán, àwọn ni wọ́n jẹ tán. Wọn ò ní right whatsoever, wọn ò lẹ́nu ọ̀rọ̀ pàápàá lórí ta ni ó tún jẹ ìmáàmù, ta ni ó jẹ ìmáàmù nílùú wọn pàápàá. Rárá rárá, kódà àwọn àfáànú ilé wọn ò lẹ́nu nínú ìmáàmù council láti sọ pé a ní ìmọ̀ràn lórí tẹ́ bá fẹ́ fi jẹ, torí pé ìfẹ́ inú lè wá síbẹ̀. Àwọn ni wọ́n jẹ́ tán. Àjọ ní ẹ ti kó àjọ títí yín, ẹlòmíì fẹ́ kó àjọ títí ẹ̀, ẹ wá lẹ́yìn lẹ́kọ̀ọ́ bí ó ṣe náà, bí ó ṣe náà àjọ títí ẹ̀. Báwo lẹ ṣe lo títí yín gbà tẹ́ fi lò ó? Tó bá yẹ pé bá wá ná nínàkúnà ni, táyé wá rí pé ẹ ná nínàkúnà ni, ṣé bẹ́ẹ̀ ṣe ná nínàkúnà náà lẹ ṣe fẹ́ kí wọ́n jókòó ti ìnákúnà lórí omi tẹ̀ mú bọ̀? So ó ti wọ́ ọ̀rọ̀ ìmáàmù láàrin ìlú pẹ̀lú bọ́n ṣe gbé ìmáàmù kalẹ̀, àtẹni tí àtàwọn tán gbé lọ rèé bá Alhaji Monsuru, ó ti wọ́, torí Alhaji Monsuru is not the sole. Alhaji Monsuru kọ́ ni Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Kò sì sí òfin kan tó sọ pé wọ́n fi ẹnìkan jẹ ẹnìkan nílùú Ògbómọ̀ṣọ́, pètò lágbájá yìí o, òun ni wọ́n fi jẹ, tí wọ́n fi sọ pé yóò mọ̀ bá wa fi àbí ìdílé báyìí tí ìmáàmù ilé báyìí tó bá ti ṣe. So ìdínú t'Alhaji Monsuru fi ń sọ fún gbogbo ayé, àtèmi àtẹ̀yin àti gbogbo àgbáńlá ayé pátápátá, bẹ̀rẹ̀ láti ìlú Ògbómọ̀ṣọ́, wípé wọ́n gbé wá bá mi ni. Alhaji Monsuru kò lọ ṣetán láti fẹ́ fa ìmáàmù kalẹ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n gbé, mi ò yá ẹnu Alhaji Monsuru sọ̀rọ̀ o, perspective à ń jọ ń lo òwe ọ̀rọ̀ fúnra wa ni láti pé kájọ wò fúnra wa, kájọ fọgbọ́n wa àti làákàyè wa, kájọ fi gbé nǹkan tó wà nílẹ̀ wípé wọ́n gbé wá bá mi ni. Lópin ìgbà tó ti jẹ́ pé àwọn náà gbé wá bá wọn tí wọn ò mọ bó ṣe fẹ́ ṣe, wọ́n wá ìmọ̀ràn wá nù, wọ́n sì mọ̀ pé nǹkan táwọn fẹ́ ṣe yìí, owó làwọn ò ná àbí nǹkan kan làwọn ò ṣe. So nídìí èyí, àwọn gangan ni wọ́n gbé wá bá, torí kán lè ṣe àmójútó níná lílò tí wọ́n bá ṣe lábẹ́ ìmáàmù náà. Àwọn yìí sì gbé dọ́dọ̀ Alhaji Monsuru lórúkọ wípé ọmọ inú ilé Ibi tán fẹ́ fi jẹ ìmáàmù ní ti ń ṣe ilé Ayílára. Ọ̀rọ̀ wa ti wá yí padà ní ìsìn pé kì í sọmọ inú ilé Ayílára. Alhaji Monsuru lòun ò tí ì gbọ́ bẹ́ẹ̀, torí pé àwọn tán mú wá bá wọn, wọn ò tún tí ì tún irú nìyẹn rìn padà wá láti wá bá wọn pé ọmọ yìí o, kì í sọmọ inú ilé Ayílára o. Wọ́n gbé bọ́rọ̀ rẹ̀ ṣe rí, bọ́rọ̀ rẹ̀ ṣe rí, bọ́rọ̀ rẹ̀ ṣe rí ní ẹ foríjìn wá, àbí pé nǹkan tí a bá fẹ́ ṣe, àwa ti sọ títí wa. Kí a wá rí àwọn yẹn, torí tọ́lọ̀ rí ṣe ní kọ̀ǹkọ̀ ní ó ti di ọ̀rọ̀ gbangba nísìn. Bí ọ̀fẹ́ já sí gbangba, Alhaji Monsuru gbọ́dọ̀ yọ ọ̀rọ̀ kúrò lọ́rùn ara wọn. Èmi kọ́ ni mo yan ọmọ yìí síbẹ̀ o, wọ́n gbé wá bá mi ni. Àwọn ọmọ àwọn tó gbé wá bá wọn, but tí àwọn náà bá ṣetán láti pé wọ́n fẹ́ ran ìlú lọ́wọ́ nítòótọ́, wọ́n sọ pé àwọn ń wá àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n á fẹ́ ran ìlú lọ́wọ́ láti pé ká lè bá a mọ ta lálábòsí tó da ìlú, tó ṣe àbòsí, tó lọ rí mú ọmọ tí èso ọmọ ìlú wá, tó gbé lọ rí bá Alhaji Monsuru, tó wá sọ pé ọmọ ìlú ni, tó rí wá di pé wọ́n fi wá lọ rí gba odidi ìdílé kan, ọmọ ìdílé yìí ni ẹ̀tọ́ wọn, ẹ gbé fún ọmọ àtọ̀húnrìnwá kó wá gbà mọ́ wọn lọ́wọ́. So tí àwọn náà bá fẹ́ ran ìlú lọ́wọ́ ni wọ́n lè sọ pé lágbájá báyìí, tàmọ̀dò báyìí ló ṣe. Hadith Anabi wa Muhammad sallallahu alaihi wasallam ó stipulate kìíní kankanlẹ̀ fún wa wípé ẹ jẹ́ ká jọ sọ òdodo ọ̀rọ̀ fúnra wa, kódà kó korò ju ìwọ lọ, kó korò ju òróǹro lọ, ká gbé mu, ká gbìyànjú láti pé ká gbé mu ní tí ń jẹ́ òdodo ọ̀rọ̀. Síbẹ̀síbẹ̀, ó tún kì wá nílọ̀ lórí pé ká ṣọ́ra láti mọ gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́. So àwọn tí wọ́n lọ rí gbé ọmọ tí èso ọmọ Ògbómọ̀ṣọ́ wá, wọ́n ti jí pa ìlú, wọ́n wá tún lọ rí bọ́ ọmọ onílùú tọjọ́ lọ́lá, tó jálágbára, tó pẹ́ tó lè wí tìlú lè gbọ́, tẹ́ lè gbà ní, torí iṣẹ́ wọn tí wọ́n tó kan lè bá ríṣẹ́ yẹn tó dáadáa. Wọ́n á mú lọ rí bá wọ́n, wá tún wá mú òun náà lọ rí lùgbà ìlú láti gbé iṣẹ́ ọba ìlú àbí olórí àwọn àáfàá ìlú lé orí láìsí committee kankan. Ẹni tí mo gbé wáyé o, òun lè gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí. Bí ìgbà tí ẹ̀ ń bá fàyàn kalẹ̀ ní agbo òṣèlú, bí lágbájá councillor ni ẹ bá wa dìbò fún, ẹ sáà sì rí adúrú nǹkan tí mo ṣe fún yín, báwo la ṣe wá ṣe eléyìí? Kì í tẹ́ ṣe lágbo òṣèlú, kì í ṣe lágbo òṣèlú láti mọ̀ ṣerú rẹ̀. Kí fídíò yìí tó parí, tọ́lọ́run bá mú mi rántí bàbá tí mo fẹ́ wí tó wà ní Jos, àwọn tán bá mọ̀ ní lè sọ, but mo lè mọ́ tètè rántí orúkọ rẹ̀, but ẹ jẹ́ kí n sọ ohun tó ṣẹlẹ̀ sí. Ó lóun fẹ́ contest fún governor nígbà ayé àwọn Solomon Lar. Náà bá ní wọ́n bẹ̀rẹ̀ primary election láti wọ́ọ̀dù wọn. Bàbá yìí níyàwó mẹ́rin, ó sì ní àwọn ọmọ 16. Àwọn èyí tó kéré nínú wọn tí wọn ò tíì tó dìbò, wọn ò ju bíi mẹ́fà lọ. Gbogbo àwọn yòókù náà ti tó bòdì àtún gangan fúnra rẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ primary ní ìlú ládùúgbò wọn láti pé kí wọ́n fẹ́ fa ẹni candidate jáde, but látàdúgbò yìí o, àdúgbò tó ń ti fẹ́ jáde yẹn, kí wọ́n kọ́kọ́ mú ìbò rẹ̀, àwọn tó bá lù kan tó lọ rí pàdé àwọn tí àdúgbò mi kan kọlura wọn ní ward ward, kan fi mẹ́ta fẹ́ dúró fún ní governor. Nígbà tí wọ́n dìbò ti ward ẹ̀, Orí ìbò mẹ́rin under PRP ni o. Àwọn èèyàn wá ń ṣe mọ̀, gbogbo àwọn tó tún wá bá tán bá ń ṣe mọ̀ yẹn. Ọlọ́run dákun, wọ́n ṣàìrán mi létí orúkọ bàbá yìí, but this is something that is for real. Táwọn tó jẹ́ pé àwọn tó ń gbé Jos nígbà táwọn wí tí wọ́n lè jẹ́rìí sọ̀rọ̀ tó ń sọ yìí. Ìgbà tó wá dé, tó wá wò wọ́n, tó wá wò wọ́n wá mi rí. Ẹ mú result ìbò tá a dì ní wọ́ọ̀dù lẹ mú wá bá mi. Ẹ sọ wípé mo rí ìbò mẹ́rin. Àwọn ọmọ mi náà lọ rí dìbò, láwọn tó dìbò nù wọn 10. Mo sì ní ìyàwó mẹ́rin. Èmi gangan fún ara mi, mo dì fúnra mi. Bí ó bá tiẹ̀ jẹ́ bákan àbí bákan bákan, ó yẹ kí ìbò 15 tinú ilé mi kọ́kọ́ padà wá, kọ́kọ́ wá bá mi. Ká má tí ì sọ àwọn tọ́lọ́run fún mi lágbára àti lè mọ ṣoore fún nílùú ládùúgbò tó yẹ ká pé kárí ọwọ́ wọn níbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ dé tẹ́ lọ rí mú ìbò wá àti mo tó náà ní agent tẹ́ tó jọ wá. Ìhùn ní wulẹ̀ rí pé mo rí ẹ̀bi tí yín náà pé bóyá ṣe ìdìbò fún mi àbẹ́ ìdìbò fún mi. Nínú ilé mi gangan, ẹ jẹ́ ká kọ́kọ́ gbà pé ṣé gbogbo àwọn ọmọ mi ni ò dìbò fún mi? Ọ̀dà tí gbogbo àwọn ọmọ mi ò bá dìbò fún mi, ìyàwó mẹ́rin ni mo ní, mo sì rí ìbò mẹ́rin. Nínú ìbò mẹ́rin mi gangan fúnra ara mi, mo di ẹyọ kan fúnra mi. So láàárín àwọn ìyàwó mi gan nìkan gan fúnra ara wọn, ta ni ò dìbò fún mi? Ká má ti sọ tàwọn ọmọ, ká má ti sọ tẹ̀yìn tẹ̀ tó mú rìsọ́ọ̀tì bọ̀ wá tẹ́ fẹ́ wá fún mi yìí. Eléyìí ti fi hàn wípé òṣèlú kì í sọ̀nà mi. Mi ò bá yín ṣe mọ́. Níjọ́ náà lórí resign ló lóun ṣòṣèlú mọ́. Torí pé kí ni irọ́ àti ẹ̀tànjẹ ti wà níbẹ̀ fún olówó Ọlọ́run ọba ló fi mọ̀ òun bẹ́ẹ̀ láti pé kí òun kúrò níbẹ̀. Now tiwa yìí kì í ṣe òṣèlú tábà ìpè tó rẹ̀ wọ́n ní wọ́n fẹ́ dìbò fún, tàbí tó bá jẹ́ nípa bá sọ pé wọ́n fẹ́ dì níbò náà ni. Ilé tí wọ́n ti ń jẹ imam mẹ́fà ni. Ìdílé kan wá dé ní ìsìn, gbogbo àwọn tó bá fẹ́ máa jẹ imam òun, àwọn làwọn máa fà kalẹ̀. Nínú òfin wo? Ní ìlànà èmi ìrẹ́jọ wá gbèlú àbí àjọ ṣiṣẹ́ tí ìlú fi dàgbà, ṣé kò tí ì sí rẹ̀ jẹ́ ń bẹ̀? Ká tó wá padà lọ sínú òfin títọ́ Ọlọ́run ọba, so make sense láàrin ara wa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò fariwo o. Ọ̀rọ̀ ọgbọ́n àti làákà àti sùúrù tá a lè jókòó jọ sọ láàrin ara wa ni. So make sense pé àwa ti ṣe tiwa tán, mo ti kájọ títì mi, mo ti ná, mo tún fẹ́ lóṣù tí àjọ alájọ ìrẹ́bi ẹni tó fẹ́ mọ lóṣù tí àjọ alájọ, ẹni tó fẹ́ kó àjọ tàbáwọn tó fẹ́ kó àjọ fẹ́ni tó fẹ́ kó àjọ náà lọ rí bẹ́ni tán lọ rí bá wípé tọ̀, ìwọ lọmọ bó ṣe náàjọ tiẹ̀ o, àjọ tí wọn tá a fẹ́ gbà yìí jẹ́ bẹ́ẹ̀ ló ní kọ́ wa bá ṣe náà. So ó lè tì wọ́n wọgbó, ó sì lè tì wọ́n já náà lórí ọ̀rọ̀ àjọ. So for this institution to produce Imam Ògbómọ̀ṣọ́ ti wrong. Ibẹ̀yẹn ti tí kò sínú pa yú ẹ̀sẹ̀ gbé ebú ẹ, ọmọ ilé ni ọmọ ilé kọ́, ìyẹn ti wó, ó ti kọ́kọ́ wó ná láti pé kó jẹ́ imam, ó ti kọ́kọ́ wó torí ẹni tó wà gan ti fi ẹ̀tànjẹ wọlé, ẹ̀tànjẹ yẹn nìkan ti bà gbogbo iṣẹ́ yòókù jẹ́. Fasco Bless, mo fẹ́ kọ́ lọ́nà bí ẹ̀tànjẹ yẹn, torí pé òun gan fúnra rẹ̀ ti mọ̀ wípé òun ò kí ń sọmọ nulẹ̀, kí ń sọmọ Ògbómọ̀ṣọ́. As alleged, a gbọ́ wípé nínú àwọn tí wọ́n mú wá, nínú àwọn ọ̀rọ̀ tó ń jọ bára wọn sọ, ó ti ṣó wípé àwọn náà mẹ́nu àwọn tán ní sáàmù ọ̀bọ̀ Wàá wúlò fún wọn ju àwọn tó wà ń bẹ lọ. Débi pé òun náà dá wọn sí fídíò tó ṣe tó lọ sí program tó gbé tí ń sọ wípé iṣẹ́ security lòun ń ṣe, ṣebí jẹ́jẹ́ òun lòun wà níbi tó ń wà, tẹ́ni kó wọn máa bọ̀ wá kó wọn wá jẹ ìmáàmù. So láti bẹ̀, gẹ́gẹ́ bí ìmáàmù níbì kan, ó ti fi irọ́ àti ẹ̀tàn jẹ àti ojú kòkòrò, ó ti wá fi gbaṣẹ́ assignment ti ìlú Ògbómọ̀ṣọ́. Irọ́ ti wà ń bẹ̀. So ó deviate nínú àwọn ìjẹ́jẹ́ rẹ̀ láàrin rẹ̀ pẹ̀lú Ọlọ́run pé iyyaka na'budu wa iyyaka nasta'in, pé Ọlọ́run bá lòun ń sìn, ọ̀dọ̀ ẹ̀ lọ́run ló sì máa wá ìrànlọ́wọ́ lórí gbogbo nǹkan tó ń bá fẹ́ ṣe. So kò wọ́ Ọlọ́run, kò fọlọ́run ṣe olùrànlọ́wọ́ tóun lè lọ rí béèrè fún. So láti pé ìtọ́ wà lọ́wọ́ òun kó bóun guide ẹ̀, ká yóò fẹ́ràn òun, ká yóò gbọ́ òun, kóun gbòòrò jù bẹ́ẹ̀ lọ. So ó prefer ti ìlú onílùú láti pé ká lọ gba ẹ̀tọ́ bẹ̀, ká gbélé òun lọ́wọ́ òun kí àǹkà yóò tí ó bá ṣẹlẹ̀. So institution to make it, ó ti wrong. Nínú rẹ̀, ó lóun fẹ́ kọ́ Ògbómọ̀ṣọ́ ní ẹ̀kọ́. Ẹ dákun torí Ọlọ́run, látìgbà tó ti wá bẹ̀rẹ̀ báyìí nísìnyí, kí ni nǹkan tó jẹ́ ẹ̀kọ́ tá a ti rí kọ́ ju wípé ìbàjẹ́ lọ? Tí ẹ bá kó fídíò 10 jọ, 9.5 ìní ó fi sọ̀rọ̀ tí ò dáa lórúkọ wípé òun sọ̀rọ̀ ẹ̀sìn. Ibi tí ó wà tó wá padà wá gbé padà sí ní títẹ́lẹ̀ kẹwàá yìí òfin ní pé òun ní tán bá edit ẹ̀, tán bá ti sáré gbé kó tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa fi gbogbo ẹ̀ hàn wá. Ìgbà tó yá báyìí, wọ́n bá ti ṣe pé tán bá ti ń parí báyìí, tán bá ti ń record ẹ̀ báyìí, kẹ́ tó sọ pé ẹ̀wò tán báyìí, wọ́n ti wá bí wọ́n ti máa edit ẹ̀. Kútúbà tán fi nǹkan bí wákàtí kan àti nǹkan kan tán fi ṣe ẹ̀ wá rí pé kò ní ju nǹkan bí ìṣẹ́jú 15 àbọ̀gbọ̀n ìṣẹ́jú lọ, wọ́n ti gé. But síbẹ̀síbẹ̀, bọ́n ṣe gé tó, àìṣedéédé àtàṣìṣe nínú káké nínú àgbékalẹ̀ yóò tún padà hàn jáde tí gbogbo ẹ lọ bẹ́ẹ̀. So Fasco Bless, lára àwọn àdéhùn ni ó ti yẹ àdéhùn. Ó wá béèrè níbí níparí pé, has he deviate from his promise? Not ordinary one promise ni, but his promises. Share your thoughts in the comment section. If not, pray for him. May Allah continue to protect, guide and elevate the Grand Chief Imam of Ogbomoso land. May Almighty Allah grant his victory over his enemies, known and unknown. Alhamdulillah. Ó ní ká gbàdúrà fún. Ó ní àkọ́kọ́ ni pé ṣé ntí wútúbà tí wọ́n ṣe síwájú yẹn, ṣé ìmáàmù ti kọjá àlà, só ti yẹ àdéhùn tó wà láàárín òun pẹ̀lú ìlú àti láàárín rẹ̀ pẹ̀lú Ọlọ́run pẹ̀lú iṣẹ́ tó gbà? Tó bá wá rí bẹ́ẹ̀, tẹ́ bá rí pé n tó ṣe yìí ó dáa tàbí kò dáa, ẹ lọ rí pàdé òun ní comment section, kẹ́ lọ rí make comment, torí pé òun náà ń wá èrò láti pé kí péèjì òun kó lè bá a ga. Òun gan wá rí èsì tó lè jọ fún ẹni tí ń kọ́ ni bí a ti ṣe ń ronú nìyí. Ó wá ti sọ yín di student rẹ̀ ní ìsìnkú, ẹ lọ rí mọ́ kọ́ òun lòun ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wò láti pé kó wọn mọ mark ẹ̀ ní. Tó bá wá rí bẹ́ẹ̀ o, ó tún ti conclude ní ẹ o. Tó bá wá rí bẹ́ẹ̀ o, tẹ́ ẹ̀ bá wá rí nǹkan tẹ́ ẹ fẹ́ sọ nípa rẹ̀ o, ẹ jẹ́ ká ṣe àdúrà fún ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́. Yes, ẹ jẹ́ ká ṣe àdúrà fún ìmáàmù Habibullah, ìmáàmù ààfin, ìmáàmù ọba. Ọba ló sì nílùú, ọba ló ní mọ́sálásí. Kẹ́mi rẹ̀ kó gùn, kẹ́mi rẹ̀ kó tọ́, torí pé Yunusa wà láyé aláyè ni. Kò sírò àdúrà tẹ́ lè ṣe fún tó lè bá tí o kò lè change. Wàláì, kò lè change. Tó lè mú tó lè fún òun gangan fúnra ara ẹ̀ ní ẹ̀mí ìfàyàbalẹ̀ ní pé kó gbẹ́tọ̀ ẹlẹ́tọ̀ọ́ lẹ́kọ̀ọ́ kúrò mẹ́. Ìṣẹ́gun lórí gbogbo àwọn tí ń jẹ́ ọ̀tá rẹ̀, èyí tá a rí àti èyí tá a rí.
Comment ti tèmi nìyí, Fasco Bless, tó lọ gẹ́gẹ́ bí ìbéèrè. Ǹjẹ́ olówó orí rẹ̀, Imam Yunus Toliat, ṣádéhùn bẹ láàrin pẹ̀lú ìlú, that is palace yẹn tí ń ṣe àpèrè Ògbómọ̀ṣọ́, ṣádéhùn ń bẹ láàrin wọn àbí ò sí láàrin wọn? Bó o ṣe ka útúbà yìí jáde fún wa, tó o bá fẹ́ bá ìyọ́nú Ọlọ́run bá pàdé, tó o bá fẹ́ fi hùwà àbòsí, tó o ní fa kí Ọlọ́run bá kó bínú sí ẹ lórí tó ṣe pé àbòsí tí wọ́n tó ṣe yìí, láti pé kó fi yọra rẹ pé ò kí ń ṣe alábòsí. Ìwé àdéhùn tó fi fẹ́ fi jẹ ìmáàmù tó kọ́kọ́ tọwọ́ bọ̀ kó tó di wípé ó di ẹni tí ń lè ka útúbà fún ìlú Ògbómọ̀ṣọ́, bá wa kà jáde, kó print ẹ̀ jáde báyìí, torí mi ò rí eléyìí o, ń sì gbà. Tó bá lè mú fídíò ìjọ náà wá, tá a bá gbọ́ tó ṣe déédéé pẹ̀lú nǹkan tó kọ, gbogbo nǹkan tó ṣe níbí làwọn òyìnbó máa ń pè ní emotional blackmail, ìfojú àánú fi bani lórúkọ jẹ́. Ilé táwọn Yorùbá máa sọ pé asunkún rojọ́ alábòsí ni. Ó ń sun ẹkún rojọ́ ní nísìn. Àwọn ti yẹ, wọ́n ti yan yẹ, wọ́n ti yan olówó orí rẹ̀ jẹ́ o. This is emotional blackmail. It's serious emotional blackmail tó bá mọ̀. A serious emotional blackmail sílùú Ògbómọ̀ṣọ́ àti gbogbo àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ pátápátá àti gbogbo tí ń jẹ́ mùsùlùmí àgbáńlá ayé pátápátá. Bó láti pé kálíbà clear rẹ̀, kálíbà mọ̀ pé ṣé wọ́n rẹ́ Yunusa jẹ ní àbí Yunusa ló ń rẹ́ lù jẹ, àbáwọn tán gbé wá ló rẹ́ wá jẹ, àbẹ́ntán lórí gbé fún ló rẹ́ jẹ, ló rẹ́ wá jẹ. We have to go to the root. We go to the root. Òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ nìyẹn. So lọ́nà wo ìgbà tó ti wá dé tó fẹ́ fẹlẹ́ fi blackmail àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́, bí ìgbà tí wọ́n kọ́ tiẹ̀, wọ́n fẹ́ tiẹ̀ ni. Jọ̀wọ́, nítorí bẹ́ẹ̀ lórúkọ Ọlọ́run ọba, ibi tí Yunusa gbé ti sign ìwé appointment iṣẹ́ rẹ̀ láti jẹ́ olódodo tó ń pera rẹ̀ níbí láti lè jẹ́ bẹ́ẹ̀, ká jáde fún wa bó ṣe print ẹ̀ jáde báyìí. Kò print eléyìí ọ̀tẹ̀ nídìí pé print ẹ̀ eléyìí, wà screenshot ẹ̀ ni, wà place ẹ̀ sórí page ẹ̀ pé kí gbogbo ayé kí wọ́n wò compare to nǹkan tó wà nílẹ̀ nísìn. Ṣé bẹ́ẹ̀ ló ti ṣe rí? Ṣé ó wà nínú ẹ̀kọ́ Islam láti pé kí èèyàn kó gbógun ti ìdílé tí wọ́n ti bí? Ṣó wà nínú ẹ̀kọ́ Islam láti wípé kí odidi ẹni tó jẹ́ ìmáàmù ìlú kó máa sọ àwọn ọ̀rọ̀ tó lè dá ogun lẹ̀ nílùú? Nínú ọ̀kan nínú rẹ̀ ló sọ pé we are sitting on the time, we are sitting on the gunpowder, anytime ló lè explode. This sin àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ò tí ì mọ ibi táwọn gunpowder, ibi tán plant ẹ̀ sí l'Ògbómọ̀ṣọ́ ní ìsìn àwọn ọmọ, but fídíò rẹ̀ wà ẹ pé nǹkan wọ́n wa ni o. Gbogbo wa, we are sitting on the gunpowder, at any given time ló lè explode. Security wise, ó yẹ ká ti lè gbé. In terms of security, ó yẹ ká ti lè gbé, torí ọkọ̀ kò pé ọ̀rọ̀ rẹ̀ padà, kò dé yí padà. Di bá ti ṣe sọ̀rọ̀ yìí, òun yìí ní sọ pé òun nìkan lòun kéwú nínú àwọn ọmọ tí bàbá bí. Àwọn tí sì ń present fún wa ní pé àwọn ẹ̀gbọ́n òun ni, àwọn kìíní ni, àwọn kìíní ni.
Kéwú jù lọ. Òdodo wo la fẹ́ lọ fẹ́ sọ pé ló fi hàn wá nísìn? Ṣé ẹ̀tànjẹ wà nínú ọ̀rọ̀ rẹ̀ àbí kò sí ẹ̀tànjẹ láti tọwọ́ bọ ìwé láti fi jẹ́ imam tó wá débẹ̀ tán, tó ti bẹ̀rẹ̀ sí máa fẹnu kọ níjọ́ tí wọ́n gbé débẹ̀ gangan wípé òun kọ́ náà fẹ́ mú o, kódà mọ́ ṣe ń dákọ̀ ẹni lágbájá, ẹni pàràkù yìí ń dákọ̀ ẹlòmíì, òun kọ́ o, kódà bí kábíyèsí ṣe ń dákọ̀ lágbájá, tó fi wá ń sọ pé lára irọ́ kan tó pa, fídíò ni mo fẹ́ fi gba lẹ́yìn o, tó gbé ti ń sọ̀rọ̀ wípé ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, ẹ ṣàdéhùn fóun. Kábíyèsí sọ pé ẹ ṣàdéhùn fún mi pé ẹ ò ní dààmú mi o, pé káwọn ará Ògbómọ̀ṣọ́ ṣàdéhùn fún àwọn wípé wọn ò ní dààmú Yunusa, bàbá tí ò gbádùn. And God so good, àáfàá ni ló pera rẹ̀, torí mi ò gbà láàfáà. Gbogbo ẹni tó bá ti dúndùn wípé lọ̀rọ̀ ẹ̀sìn tó fi dúndùn pé bó bàjẹ́ àtúkà nínú bá fẹ́ fi ṣe kọjá àfáà, a gbọ́dọ̀ bá àfáà níbi ààyè àlàáfíà ni. A gbọ́dọ̀ bá àfáà lẹ́ni tí ó máa wá àlàáfíà fún kí lóṣù 3, kí lóṣù 4, tó fi sọ pé gbogbo àwọn tí ń jà àpapọ̀ àfáà tó wà nílùú, kí kálukú dá dúró tí wọ́n kó náà dúró tí wọn, òun ò ní bá wọn ṣe. Though àwọn action tó take ńgbà náà, ó assist a lot of things. Nínú nǹkan tó assist nínú rẹ̀ ni pé wọ́n ti fura pé bọ̀bọ́ yìí ṣetán láti fẹ́ deal pẹ̀lú wa. Kí ni yẹn mú àwọn àyímọ̀ tá fi sáré, tá fi tètè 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 tá fi sáré lọ rí register àyímọ̀. Tí kì í bá ṣe pé bóyá àyímọ̀ bá lọ rí ní registration CAC ni, bọ̀bọ́ yìí ọba ti fọ́ wọn dànù, ọba ti tú wọn ká. Tọlọ́pàá tọlọ́pàá ni wọ́n bá lọ rí bá wọn lọ́fíìsì wọn pé ẹ gbọ́dọ̀ jókòó ń bímọ. Grand Chief Imam Ògbómọ̀ṣọ́ sọ pé àfa kankan ò gbọ́dọ̀ ṣe wáàzí kankan nílùú yìí àfi tó ń bá fún láṣẹ. Ọlọ́run tí ó yọ wọ́n, tí ó yọ àyímọ̀ nígbà wọn ti rí náà rí bó ṣe ń lọ náà, ti sáré lórí ṣe registration CAC wọn. Tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àyímọ̀ káàkiri South West pátápátá, ìlérò pé gbogbo wọn náà ní registration CAC. Wọ́n rely lórí tìtòkè. Lẹ́yìn ìpá náà bá dúró tìtòkè ni wọ́n takú ni pé àwọn ò ní kankan ṣe pẹ̀lú tìtòkè, gẹ́gẹ́ bí tìtòkè ṣe ń wá ní ìsìn tán fẹ́ pẹ̀tù sí aáwọ̀ tó wà nílùú tó lóun ọmọ wọn tó sọ pé lóun ọba wọn ṣe. So Fasco Bless, ó ṣèrànlọ́wọ́ fún wa gidi gan pẹ̀lú àwọn nǹkan tó ń gbé jáde yìí. Ọlọ́run bá wa kún ọ lọ́wọ́ láti fi kọ́ ọmọ mú jáde, torí pé yóò jẹ́ ká lè máa ní analysis máa ṣe lórí àwọn nǹkan tó ń bá mú jáde. A ó fi jẹ́ káwọn èèyàn mọ̀ pé kì í ṣe pé báyà kórìíra Yunusa, ìwà rẹ̀ àti nǹkan tó ń ṣe tó ṣẹlẹ̀ àti bí ṣe ń ṣe ni kò mú ẹ̀kọ́ tó dára wá fún àwọn ọmọ kéékèèké ọjọ́ iwájú wọn. Ìṣe rẹ̀ ó bà ọjọ́ iwájú tó pọ̀ jẹ́ fáwọn tó ń bọ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ ni ní tí wọ́n bá lè jáde tó fi lè máa bú gbogbo àwọn àgbàlagbà, tó fi lè máa bú ọba ìlú. Àgbàlagbà ẹ̀yin tó ṣẹ̀ ti bú ọba ìlú gan fúnra ara rẹ̀, kí là ń wí pẹ̀lú àwọn tó tún wá wà lábẹ́ ọba ìlú? Ìgbà tí kọ́kọ́ mọ láàrin àwọn olóyè ìlú àtàwọn tó ń sọ di ìmáàmù ọ̀hún tí wọ́n fà kalẹ̀, tán lọ fà kalẹ̀, àtìgbà tó ti ń gbé ogun èyún dìde, látìgbà náà ló ti yẹ kó ti mọ̀ wípé ó yẹ àdéhùn kóun ṣe pẹpẹ fúrú tó bá ṣe pẹ̀lú òun. Ẹ má jẹ́ ká lọ káwọn lè dára wa láàmú lórí eléyìí. Ó ti yẹ àdéhùn.
Ó tún ti ya àdéhùn láti pé kó sọ pé kò sẹ́nì kankan tó tún mú òun tó ń bá ṣe nílùú ńlá bẹ́gì, kọ́bọ̀ wà láàyè wọn, kóun náà wà láàyè tòun, káwọn sọ láti wọn, òun náà máa lu ọ láti tòun níbi tó ń wà. Nínú yíya àdéhùn, kò sínú àdéhùn fún wọn láti pé láti gbogbo bí àwọn ìmáàmù tó ti kọjá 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 tó ti wá tó ti lọ, a ò rí ibi tá a gbé ti rí ìmáàmù kan tó ti lọ rí ṣí account, tó dá ṣí account tiẹ̀ lọ́tọ̀ rí lẹ́yìn ìtọ̀dọ̀ tiẹ̀. Gbogbo àwọn ìmáàmù tó kọjá pátápátá, a ò bá pàdé rí wípé wọ́n ní ìjà kọ́ńkọ́ lórí tọ́rọ́kọ́bọ̀ sísì tán pa lóde tí wọ́n sì gbọ́dọ̀ sọ̀rọ̀ bíi tiẹ̀ yìí. Èyí tó ń ṣe yìí, òun fi ń ṣàkóbá mọ́ fún ni, emotional blackmail ni. But fún àwọn tó bá lọ́gbọ́n, tó bá ní làákàyè, àwọn tí wọ́n ń lérò pé wọ́n fẹ́ kọ́ lọ́gbọ́n, wọ́n ti rí ìnà rí ẹ̀ wà nínú àpò báyìí ni. Torí tó yẹ kó ọmọ kan tó ń kọ yìí tó fi ń tó àṣírí pé òkè ń sọ ọmọ Ògbómọ̀ṣọ́, ọkàn dwell into the issue, ọkàn jálu ọ̀rọ̀ ni. Ibi tó òbí ti mọ ọ̀rọ̀ ó ti jálu. Gẹ́gẹ́ bí bàbá Mudiru ṣe wí nínú àwọn fídíò wọn kàtà rí online, nínú ọ̀kan nínú àwọn fídíò táwọn rí tó yẹ ti bàbá Mudiru, bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, ẹ̀ka sàdédé lẹ jálu ọ̀rọ̀, ẹ fẹ́ ká yé ọmọ rí nǹkan mọ̀ yìí. Àwọn tí wọ́n sì lérò pé àwọn náà mọ̀, ọ̀pọ̀lọpọ̀ lọ pé àbòsí, àìlóòótọ́ ló dà wọ́n láàmú ní bá débi tá a gbé bá dé tá a fi wà níbi tá a wà yìí. So nídìí èyí, Fasco Bless, Yunusa ti yẹ àdéhùn ní ọ̀pọ̀lọpọ̀ wa. One, kì í sọ ọmọ Ògbómọ̀ṣọ́. Two, dípòdípò pé ọjọ́ mọ́lẹ̀ ayélujára. Let's play an devil advocate. Ọmọ Ògbómọ̀ṣọ́ ni àbọ̀mọlẹ̀ ayélujára ni ẹni kájọ ló bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀, rí tàṣà àgẹ̀rẹ̀, ó ti rí àwọn aṣíwájú fín, ó tún ti gbìnà ya ogun, ó tún ti pilẹ̀ ogun ọ̀rọ̀, ogun ìkórìíra fúnlú Ògbómọ̀ṣọ́ látàrí àwọn ọ̀rọ̀ tí ó kàn tí lórí kẹnu bọ̀, látàrí àwọn ìmọ̀ tí ó mọ̀ tó ń jáde tó ń sọ. Fasco Bless, èmi ń sọ fún wọn pé olówó orí rẹ kì í ṣe àáfàá, ọkọ èdè ni, ó kọ́ Arabic language ni, linguistic ló ṣe, linguistic on Arabic ló ṣe, Arabic language ló ṣe. Síbẹ̀ náà kò tó kọ́ kó yege. Èmi ò, inú mi yóò dùn láti pé ká rọ àwọn tó wà nílùú Ògbómọ̀ṣọ́ tó sì wà ní mọ́sálásí yẹn, ká fún Yunusa ní ọ̀sẹ̀ 3 gbáko kó fi kọ hútúbà ní Arabic language. Èwo làbúrò ọmọ kọ́ gbogbo hútúbà sẹ́gbẹ́ kan, ìmọ̀ tó ní ẹ̀ kó wá jẹ́ pé Arabic ní ó fi máa sọ láti òkè délẹ̀. Tó bá ti wá sọ tán, kẹgbẹ́ òun dúró, ẹ má edit fídíò yẹn o, kàn wá gbé àwọn fídíò yẹn, kàn wá máa gbé fáwọn tó bá jẹ́ bí àáfà káàkiri ìlú. Ẹ̀ pé tó wọ́n fi ṣe útúbà kò sí nǹkan mi, kì í pé bóyá kì í ṣe pé kò nílò àyà Kùránì, kì í pé kò nílò àdísì o. Ntí ilé ayé ń lọ, bálé ayé ṣe ń lọ, àbí bílù ṣe ń lọ lọ́fẹ̀ẹ́ fi sọ̀rọ̀ o. Àmọ́ n tá à ń sọ fún yín pé n tá a fi sọ fún yín pé kíní yẹ ọ̀dà, òun ni pé àyà Kùránì sọ báyìí, àdísì sọ báyìí, inú fi Arabic kọ́ o. Ìlú ọ̀gbà, ìlú ọ̀fararọ, kó sọ̀rọ̀ lórí ìlú ọ̀fararọ pẹ̀lú Arabic language torí tí fi ń halẹ̀ pé nǹkan nu, kó wá ṣe níjọ́ kìíní, jọ́ kejì, jímọ̀ kìíní, jímọ̀ kejì, jímọ̀ kẹta, kí wọ́n á pín, kí wọ́n lọ ọ̀nà jíjìn nílùú Ògbómọ̀ṣọ́ láàrin rẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ àwọn àfáà tí ń pè láàfáà rẹ̀ gan tó yẹ kó òun yàn wọ́n pé kán mọ́ ṣe nǹkan nílùú.
Tí ọba nílùú Gbági. So irọ́ pòun tó stage yẹn, ibi tó gbé ti ń jẹ ìmáàmù tẹ́lẹ̀ bọ̀ ó, no, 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 level rẹ̀ da pẹ̀lú wọn bẹ́ẹ̀. Level ní gbogbo nǹkan. Level rẹ̀ lè ṣe déédéé pẹ̀lú wọn bọ́n ṣe wà bẹ́ẹ̀. Àmọ́ level ìmọ̀ ní Ògbómọ̀ṣọ́ jágbára tí Yunusa lọ. Tó bá dàbí irọ́, kó fi Arabic language kó fi kọ́ útúbà rẹ̀. Kò sí ẹ̀ nídìí kó fi kọ́, ó gbé kalẹ̀. Kó àwọn sọ bí mi náà ṣe ń sọ yìí, bí mo ń sọ Yorùbá tèmi, mo ń sọ lọ yìí, bí mo ṣe ń ṣe àwọn gbogbo àwọn ọ̀rọ̀ tí mò ń sọ nípa rẹ̀ tí mo kì í kọ́ lẹ̀. Àfi tẹ́yìn èèyàn rẹ̀ bá ti ṣe ni màá gbé jáde láti máa jẹ́ kó máa jẹ́ bí evidence. Ọ̀rọ̀ tí mò ń sọ kì í ṣe pé bá mo ń hún tí mo rí ni mò ń sọ̀rọ̀ lé lórí. Nídìí èyí pé Yunusa wà ní ìlú Ògbómọ̀ṣọ́ o, ah, pé wọ́n mọ̀ ṣe ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ lọ o, ah, wàláì mo doubt ẹ̀. Àbí wà mí yín? Wàláì tàláì sùnmọ́ bí láì lè láì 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 wà. Wàláì, mo fi aṣáájú ẹ̀dá Muhammad búra fún yín. Ó pé ọya. Ọlọ́run fòdodo hàn. Bóun ni, bóun kọ́. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, dákun torí Ọlọ́run, lórí ọ̀rọ̀ ẹ̀sìn náà, ọ̀rọ̀ ẹ̀sìn lásán là ń kọ́kọ́ ń sọ náà, kì í ṣe lásán. Lórí ọ̀rọ̀ ẹ̀sìn, lórí pé só wọ́ọ̀tì ẹ̀ nìkan tí ìwọ náà béèrè lé lórí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ò tí ì débi ọ̀rọ̀ àárín rẹ̀ pẹ̀lú àwọn aráàlú, àbí àárín rẹ̀ pẹ̀lú àwọn ẹni tó pè nídìílé rẹ̀, àbí àárín rẹ̀ pẹ̀lú ọba ìlú, tàbí àárín rẹ̀ pẹ̀lú àwọn olóyè ìlú, àbí àárín rẹ̀ pẹ̀lú àwọn àfáà ìlú. You have a lot of things, you have a lot of things to write. Bẹ̀rẹ̀ sí máa kọ wọ́n kán dẹ̀ tó máa lọ rí máa make comments sábẹ́ rẹ̀ torí kí page rẹ̀ kó lè bá grow. Tó bá tètè build the page rẹ̀ ní ìsìn tí Yunusa bá lọ tán, ayé ó gbàgbé ẹ o. Kò sẹ́ni tó rántí page yẹn mọ́. So kó tètè use opportunity pé hey, hey, Yunusa ni Yunusa kọ́, tètè use kó fi build the page yẹn. Was that the only thing tó fi lè gain gbogbo wa tí gbogbo wàhálà tó ń ṣe kálẹ̀ káàkiri yìí lórí irọ́ yìí tí ò fi ní gbé, kò sígbà tí ó sì ní gbé. Torí pé ilé tá a bá fi itọ́ ẹnu báyìí tá a bá kó jọ, tó bá pé ńlá bá fi kọ́, ìrì ní òwò. Ilé tá a bá fi tọ́ kọ́, ìrì ní òwò. Nídìí èyí, answer rẹ̀ ni wípé Yunusa ó ti deviate as an imam in terms of the quality àtàwọn rules tó fi lè jẹ́ kéèyàn fi jẹ́ ìmáàmù gan, ó ti deviate láàárín ara rẹ̀ síra ẹ̀ ẹ̀sùn sí tìlú. So nídìí èyí, the most simplest nǹkan tí ó lè jẹ́ ẹ̀rí dáadáa àbá ìdá rẹ̀ ẹni pé kó nǹkan kó check ara rẹ̀. Àmọ́ assignment tí mo fún ọ méjì ni. Bá wa sọ fún olówó orí rẹ̀ kó lọ bá wa ṣe wúdùwà lórí mímbà pẹ̀lú Arabic language, kó mọ́ gbéwèé sọ́wọ́, kó ṣe bẹ́ẹ̀ fọ́sẹ̀ 7 àbọ̀sẹ̀ 3, ká wá gbé fáwọn àfáà kan bá wa wò. Fún ìwọ gẹ́gẹ́ fúnra rẹ, bá olówó orí rẹ pé ìwé pé mo ṣetán láti ṣiṣẹ́ fún yín nílùú Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bí ìmáàmù, ibi tí mo tọwọ́ bọ̀ nínú ìwé ńkọ́, ẹ dákun ẹ fún mi, mo fẹ́ fi báwọn aráàlú yìí sọ̀rọ̀ kí lè mọ̀ wípé wọ́n rẹ̀ yín jẹ ni. So nídìí èyí, Fasco Bless, you got it wrong, you really got it wrong, but with time Ọlọ́run jẹ́ kó lè yé ẹ, torí o kì í sọmọ Ògbómọ̀ṣọ́. You Fẹ́ wá penetrate. A ní àwọn a lot of ọ̀rọ̀ tá a fẹ́ sọ ní láti ibi ìlú tó ti jáde wá àti ilé tó yẹ pé ńgbà tó sọ̀rọ̀, tó sọ ọ̀rọ̀ àsọjáàmù, tó sọ pé àáfàá kan, odidi ìmáàmù ìlú, ló tàka sí ọba ìlú, tọ́ba ìlú kú nílùú ibi táwọn wà. Aláwọn ètò tí wọ́n tún confront wọn, aláwọn fídíò àwọn tó tún confront ọba pé ìjọba dà ní ó dà, táwọn bá fẹ́ jagun, àwọn ṣetán láti jagun lóríṣiríṣi. So irú eléyìí ni wọ́n náà fẹ́ gbé wọ̀lú Ògbómọ̀ṣọ́. Oh, kò possible, it's dead on arrival. Ọ̀rọ̀ ara wa yẹra nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ ò lè forí ara wa kẹ́ fi fọ́ ọgbọ̀n. Ẹni tó bá ẹlú ìlú lọ́rọ̀ yín tó bá pè fojú kó lọ́ọ́ mọ̀ dájú sáká pé òun gangan lójú ọ̀pá. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.